Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàlà ìríṣẹ́ ṣe. Ìyìn yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàlà ìlágbára. Ògo yẹ ilé rẹ o Jésù, ọba tó ṣogun ayé mi dàlà ìlíṣẹ́ ṣe. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa o. Àwa tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwa tó fìgbà gbogbo rí àánú gbà o. Àwa tójú òtìrí tójú òní tì láéláé. Àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa. Ee, ìyanu lorúkọ rẹ, ayérayé. Ìyanu lorúkọ rẹ. Bàbá mi tó ṣohun tẹnìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ. Ee, ìyanu lorúkọ rẹ. Bàbá mi mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ọ̀gbọ́n ọmọ níjà kẹrù ó bo níjà. Ìyanu lorúkọ rẹ. Ayérayé. Bàbá mi tó ṣeun tẹnìkan ò lè ṣe. Ìyanu lorúkọ rẹ. Ah, gbogbo ẹ̀yin tèmi tí ẹ ti darapọ̀ mọ́ mi lóore ní. Ẹ rí i pé orin ìyìn, orin ọpẹ́, òun náà ni mo mú wọlé sórí ètò. Ẹ ti mọ̀ pé ní àwọn àyájọ́ ọjọ́ ìsinmi báyìí, orin ìyìn náà ni mo máa ń mú wọlé láti yin Ọlọ́run ọba òkè lógo, nítorí pé ó tún ti jí wa sí mọ́lẹ̀ alààyè lénìí, ọpẹ́ ló yẹ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, ẹ ti mọ̀ ó ní ká rántí ọjọ́ ìsinmi pàápàá láti máa yà wọ́n sí mímọ́. Torí ẹ̀ lèmi ṣe máa ń ṣe kí ni, mo máa ń gbé ijó ọpẹ́ mi rè é. Ijó ọpẹ́ náà ni mo mú wọlé lénìí. Gbogbo yín tí ẹ wà nílé, jájọ máa kọrin ọpẹ́ nìṣó, nítorí pé ọpẹ́ yìí náà ni bàbá ń béèrè lọ́wọ́ wa. Kò gbowó, kò gbobì, kò gbọ́ nǹkan kan lọ́wọ́ wa. Ó ní ẹ ṣáà mọ yìn mí ni, ẹ ṣáà mọ gbé mi ga. Ẹ wò, ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ mi kájọ máa gbé Ẹlẹ́dùmarè ga. Kí n máa fi yẹn náà kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín lọ́jọ́ tèní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé èmi ní ọmọ bàbá àgbàlagbà, bàbá tó bá lórí ohun gbogbo. Àrí ìró àlá, àdàgbà má tẹ̀pá, àdàgbà mọ́ pàròyé. Arúgbó ọjọ́, bàbá mi tó lọ kọrin kése. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ rí ránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lénìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Àwọn bá mi nínú Olúwa náà ni wọ́n, ọ̀kan gbòógì lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò ní agbègbè tí a wà yìí, tí ó sì tún máa lò síwájú àti síwájú sí i láṣẹ Ọlọ́run ọba mi. Bá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Thank you, ma'am.
Ẹ rọra sà.
Ẹ ṣeun.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà ni.
Ẹ ti rí ojú àlejò mi lórí ètò lénìí, ẹ ṣáà ń wò pé àṣé èbó ni àwọn ni. Ohùn wọn gan gbà wọ́n gbé bọ́ta gan, ó tún jọ ti èbó, wọ́n ẹ ṣe èbó. Wọ́n ṣe èbó, ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ẹnu oníkan báyìí náà tí máa ń gbọ́ kan òun. Bá mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn aráalé, orúkọ yín.
Ẹ ṣé, atọ́kùn.
Yes, sir.
Thank you, every viewer at home. My name is Daniel Adedayo Godson.
Bá mi, orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tiwa ń bì.
Yes.
Mo sì mọ̀ pé ọmọ Yorùbá ni yín.
Bẹ́ẹ̀.
Ẹ bá ń sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Daniel Adedayo Godson.
Ẹ mọ̀ pé ìgbà mo ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé wọ́n ń ṣe èèbò, pé Yorùbá ni wọ́n ń sọ pé nígbà wọ́n dẹ̀ mọ́ ni mo ní kó ṣe àfihàn ara wọn tí bá mi ní "My name is ẹ padà fọ́ àdì mi last last náà ni. Bá mi, gbogbo wa la ti mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ni yín, torí pé èmi ti ń ṣe àfihàn yín bí mo ṣe bọ́ sí orí ètò. Bóyá kí ẹ bá mi sọ ìjọ àti gbogbo ibi tí ẹ ti wá.
Ah, ọmọ bíbí ìlú Iléṣà ni mí. Bàbá tó bí mi lọ́mọ Ìjẹ̀ṣà ni. Ìjẹ̀ṣà ní èrè.
Ah.
Ṣùgbọ́n ìyá tó bí mi lọ́mọ, ọmọ Èkìtì, Oyè Èkìtì. And ọmọ ọlọ́yẹ, ọmọ ọ̀rà ọ̀fẹ́, kẹtàn náà sí gángan.
Ah, ẹ tún gbédè.
Praise the Lord.
Hallelujah.
Ah, Ọlọ́run pè wá sí iṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run dẹ̀ pè wá sí, orúkọ ẹ̀ ní Word Sent International Ministry. Word Sent.
Word.
Yeah.
Ọ̀rọ̀.
Word, ọ̀rọ̀, then sent. Lápapọ̀, written together. Word Sent International Ministry.
Ministry.
Àti Daniel Godson Ministry. Ah, méjèèjì yẹn ló ní iṣẹ́ tí wọ́n ń ṣe.
Tí wọ́n ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀.
Daniel Godson, ṣé ó yàtọ̀ sí Word Sent?
Ẹ ó yàtọ̀ sí Word Sent Ministry. Bẹ́ẹ̀ ni.
Ó túmọ̀ sí pé ẹ̀yin náà ní méjèèjì àbí ọ̀tọ̀ọ̀tọ̀?
Ẹ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, àwa náà ní méjèèjì.
Olúwa ṣeun. Tí ẹ ti bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́, bá mi, ó ti tó bí ọdún mélòó?
Ah, tá bá ní ká máa kà á, ó ti tó bí 20 years.
20 ọdún.
Láti 2001. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Hallelujah.
20 ọdún nídìí iṣẹ́ ìránṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n bèèrè báyìí. Ẹni tó bá rí ojú yín, àwọ̀ bí èèyàn tó máa wà ní ilé ìfowópamọ́ tó máa máa ṣiṣẹ́, àbí kí lẹ wá ṣe bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́?
Ah, well, nígbà tí mo wà nínú oyún, gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún mi.
Tẹ́ ẹ gbọ́.
Aha, tí mo gbọ́ nígbà tí mo wà nínú oyún, wọ́n sọ pé àsọtẹ́lẹ̀ jáde wípé ọmọ tó ń bọ̀ yìí o, ọkùnrin ni, ìránṣẹ́ Ọlọ́run ni ó jẹ́.
Lẹ́nu àwọn ọmọ
Wọ́n tún dárúkọ mi láti inú nígbà tí mo wà nínú oyún. Prophecy gbé pé his name is gonna be Daniel.
Kábíyèsí.
So wọ́n dẹ̀ sọ fún mi pé nígbà tí mò ń dàgbà, orí center table belé ọ ní máa dúró sórí ẹ̀.
Kábíyèsí.
Màá gbé aago, màá bẹ̀rẹ̀ sí ní lu aago. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Kábíyèsí.
So gbogbo ìyẹn náà ni mo bá dàgbà títí, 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 títí tó fi di pé 1993, a fàyè wa fún Jésù. So títí tó fi di pé a bára wa ní ìdí iṣẹ́ Ọlọ́run.
Ìdí iṣẹ́ Olúwa. Láti ìgbà tí ẹ ti wá wà nídìí iṣẹ́ Olúwa yìí bí 20 ọdún sẹ́yìn, ṣé ó rọrùn? Àwọn kí lẹ ti bá pàdé, bóyá àdojúkọ àbí nǹkan kan?
Ah, iṣẹ́ Ọlọ́run gborí ọ̀fẹ́, kò rọrùn. Kò rọrùn. But tá bá sọ nípa tí orí ọ̀fẹ́ Ọlọ́run dé, a lè sọ pé ó rọrùn.
Ó rọrùn.
Ṣùgbọ́n nípa ti ipá ènìyàn, kò rọrùn, kò ń ṣe nǹkan téèyàn lè fi ọgbọ́n orí ṣe àbí ipá ènìyàn ṣe. Ah, ìdojúkọ ti wá lóríṣiríṣi ọ̀nà. Sátánì gbógun, àwọn ènìyàn gbógun, àwọn tí ò understand wa, tí ò understand ìpè, àwọn náà gbógun.
Bẹ́ẹ̀ni.
Ogun láti ìdílé, láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ tí ò understand, and so many other ìdojúkọ báyẹn lóríṣiríṣi láti ọ̀dọ̀ àwọn tí wọ́n rán láti da iṣẹ́ ìránṣẹ́ rú, bí àwọn ọmọ
Kábíyèsí. Àwọn ọmọ Bẹ́líálì.
Praise the Lord. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé Ọlọ́run dì wá mú síbẹ̀.
Ẹ̀yin lójú yín sì fàyàn mọ́ra yìí.
Hallelujah.
Ẹ jẹ́ ń ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tán dàbí tiyín. Irú ọ̀rọ̀ tẹ́ rọra mú ẹnu bà díẹ̀ pé bí àwọn ọmọ Bẹ́líálì àbí àwọn kan ṣá ní wọ́n ń kárù àwọn nǹkan báun sí nǹkan tó lè fàyàn lulẹ̀ nídìí iṣẹ́ Olúwa. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń rí àwọn ìránṣẹ́ Ọlọ́run àti níbi àwọn ibi tí ò yẹ kí èèyàn tiẹ̀ ti máa rí wọn.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Oh, well, let me speak English now.
Ẹ speak ẹ̀ ń túmọ̀ ẹ̀.
That's a dangerous aspect. It's a dangerous area to dabble into. Praise the Lord.
Yes, sir.
Because even, okay, take for example, if you give chance to all these kind of nonsense things and you allow them into your life, okay, God forgives. God can forgive. But what of the consequences that this can brought upon your life and upon your ministry? Okay? There are consequences to that. Praise the Lord.
Hallelujah.
So it is something that is dangerous. It's something you don't allow and you don't permit that kind of a thing to happen because It can wreck the ministry.
To happen.
God is always faithful, and is always merciful and gracious. He will always forgive. But will you forgive me? Will the person next door forgive me?
Forgive you.
Will those who heard about it forgive? Will they still trust me? Ṣé wọ́n máa gba iṣẹ́ ìránṣẹ́ yẹn?
Wọ́n máa gbàgbọ́.
Ṣé wọ́n máa gbà gbọ́? Ṣé wọ́n máa gbà mí gbọ́? Nígbà tó bá rí i pé èmi náà ló ń ṣerú nǹkan bí eléyìí. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Gbogbo nǹkan tí bàbá wa ń gbìyànjú láti sọ náà ni pé gbogbo àwọn èèyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá ń kí ọwọ́ bọ ẹ̀ṣẹ̀ pálapàla, bó ṣe sọ ní nonsense is pálapàla. Tí wọ́n bá ń kí ọwọ́ bọ àwọn nǹkan pálapàla bẹ́ẹ̀, tó bá sọ wípé Ọlọ́run máa dáríjì ẹ́ lóòótọ́, ṣé àwọn gangan fúnra ra lára wọn, ṣé wọ́n máa dáríjì ara wọn? Àwọn èèyàn tó ń ṣe é sí, ṣé wọ́n máa dáríjì wọn? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní tí ò da kò lórúkọ méjì, kò dá ní jẹ́. Gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé kíní kan ò bàwẹ̀ jẹ́, ìdí ẹ̀ lẹ́yìn wà, yóò kù yín, yóò kù Ọlọ́run. Ọlọ́run sọ pé ká má ṣe ṣe ìdájọ́ fún ẹnikẹ́ni. Bá mi lórí ètò, ṣé iṣẹ́ ìránṣẹ́ láti bí 20 ọdún títí di èní, ṣé àwọn àsìkò kan gbá kan wà tí ẹ ti wò pé, "Ah, bóyá kí n lọ wá nǹkan míì kí n máa ṣe, mi ò fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ mọ́"?
Oh, as a matter of fact, okay, to explain it better, mo gbọ́ ìpè ní, yàtọ̀ sí àwọn àsọtẹ́lẹ̀ tó ti wà kó tó di pé wọ́n bí mi. Mo gbọ́ ìpè ní 2001, ní December 2000. So 2001 I answered the call. Okay, but gbà tí mo dá dúró, tí Ọlọ́run sọ fún mi kí n lọ dá dúró, it was 2011. So láti ìgbà yẹn, a ti ní àwọn ìdojúkọ lóríṣiríṣi ọ̀nà tó fi jẹ́ pé there are several situations whereby I said, "Did God really call me? Am I really called into this ministry? Let me go back to business. Let me go and do business." Praise the Lord. There was a time I was doing business anyway, and I lost 63 million naira.
Kábíyèsí.
Yeah, because God called me, but I wanted to do business with the. I wasn't actually paying attention to the call of God upon my life, but I was giving my attention to the business, and I was losing out.
Kai kai.
So, but I had to hands off everything. And when I hands off everything, tí mo jọ̀wọ́ gbogbo everything tán, tí mo tún fi gbogbo ara jì fún ministry yẹn, àwọn time wà tó jẹ́ pé mo tún bi Ọlọ́run pé ṣé lóòótọ́ ló pè mí?
Wọ́n ló pè mí.
Because àwọn kan le láti jẹun gbà míì gan, ó tough láti sanwó school ọmọ, ó tough.
Wọ́n ló dẹ̀ ní ká lọ fi business kalẹ̀.
Ẹ̀yin lẹ́dẹ̀ ní ká fi business kalẹ̀. So báwo la ṣe fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ ta fẹ́ ṣe náà? Àwọn ta fẹ́ ṣe iṣẹ́ ìránṣẹ́ fún, a ní ìdówó láti lọ ṣe crusade kákàkiri, ṣe àwọn training, àwọn things tá à ń ṣe kákàkiri. We need money to do this, but the money was not there. So there are several situations tó jẹ́ pé èmi gan náà máa ti rò pé, ah, ṣé òun ṣe nǹkan ìtìjú lélẹ̀ nígbà tọ́lọ́run pé èèyàn tó jẹ́ pé èèyàn rọ́wọ́ tì bàpò láàrin ẹbí, èèyàn rọ́wọ́ tì bàpò. So àwọn situations ti wà lóríṣiríṣi tó jẹ́ pé àwa náà ti fẹ́ wẹ̀yìn, tá a ti fẹ́ padà, tá a ti fẹ́ sọ pé, "Abeg, to hell with this ministry jàre. Let me go back to my business. Let me get my certificate and get something doing so that I can provide for my family and stuff like that." But oore ọ̀fẹ́ ràn wá lọ́wọ́.
Oore ọ̀fẹ́ ràn yín lọ́wọ́.
Àánú Ọlọ́run ràn wá lọ́wọ́. Adúró tì nígbà tí ò dá. And I have a good wife as well. Yes, I have a good wife who so torí àwọn time yẹn ó tough.
Mọ́ mi. Kábíyèsí.
Òun ló ń ṣiṣẹ́ tó ń feed the family. Nǹkan tó di pé ministry náà bẹ̀rẹ̀ sí ní torí Bíbélì ẹni bá ṣe ń di pẹpẹ.
Tí wá mú nǹkan kan wá. Bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́
So kó tó di pé pẹpẹ bẹ̀rẹ̀ sí ní Gbé oúnjẹ wá.
gbé oúnjẹ bọ́ta.
Ó wà ń bẹ̀.
Ẹ̀kọ́ náà.
Bẹ́ẹ̀ ni, but ó wà ń bẹ̀. Ìyàwó mi wà ń bẹ̀ tí Ọlọ́run ràn lọ́wọ́ láti jẹ́ kí things to be a bit easier. And I want to ship this into ministers of God like me.
Yes, sir.
Maybe you are upcoming ministers of God or whatever. Praise the Lord.
Hallelujah.
If God has called you, please let your wife work. If God has called you, let your, because ministry will not give to you immediately.
So, but you're going to need, ẹ máa jẹun now.
Bẹ́ẹ̀ ni, ọmọ máa lọ léèwé.
Ẹ máa jẹun, àwọn máa béèrè owó lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan máa ṣẹlẹ̀ ní family tó jẹ́ pé ẹ máa ní ẹ sanwó school, ẹ tọ́jú bàbá, ẹ tọ́jú ọmọ, ẹ tọ́jú gbogbo àwọn èèyàn.
Bàbá máa béèrè owó, ìyá máa béèrè, ẹ̀gbọ́n máa béèrè.
So let your wife work. A time is going to come as well whereby the ministry will have to tell your wife, "Okay, please drop everything and face the ministry as well with me."
Yeah, drop the work.
But for that time, let your wife work while you face the ministry. It will make the burden to be a bit easier. So this is where the ọgbọ́n tí Ọlọ́run fún wa lélẹ́yìí tó fi jẹ́ pé ó fi rọrùn díẹ̀ ní àwọn time yẹn.
Díẹ̀.
Ṣùgbọ́n ní ìsìn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣeun.
Praise the Lord. A lè jẹ bọ̀kọ̀tọ̀ àti turkey.
Hallelujah. Tó bá wù yín.
Hallelujah.
Ee, bàbá wa, àsìkò wa ó ń sáré, ọ̀rọ̀ pọ̀ tí èmi fẹ́ béèrè lọ́wọ́ yín. A mọ̀ pé a sì tún máa máa rí ojú yín lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ jẹ́ ṣe báyìí, a fẹ́ lọ dé òkè lọ́hùn ká yin Ọlọ́run lógo díẹ̀ kẹ́ ẹ tó wọnú ọ̀rọ̀ Ọlọ́run lọ. Orin wo lẹ fẹ́ ká lọ wò ká fi gbé Ọlọ́run ga nílé?
Ah, ní orin ọpẹ́ tó bá dáa.
Ẹ fún wa ní ìkan. A fẹ́ gbọ́ láti ẹnu yín.
All right. A ọpẹ́ ló yẹ.
Orin àwọn as in àwọn olórin.
Àwọn olórin tí
tá a lè lọ wò nílé, a fẹ́ lọ sílé agbára níṣẹ́jú 2.
Ah, Okay.
Orin wo lẹ nífẹ̀ẹ́ sí?
Yínká Aláṣeyọrí.
Yínká Aláṣeyọrí.
That would be cool.
Èwo nínú èyí tó bá ti wù wá nínú orin?
Anyone tó bá ti, eléyìí tó bá ti jọ mọ́ ọpẹ́ nínú àwọn orin tó kọ.
Ó dáa.
That would be cool.
That would be good, sir.
Yeah.
Ẹhẹ́n, alẹ́ ìránṣẹ́ Ọlọ́run wọ́n ní ká lọ wo Yínká Aláṣeyọrí, ká fi yin Ọlọ́run, ká fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, bàbá máa bọ́ sínú agbami ọ̀rọ̀ Ọlọ́run ní pẹrẹwu. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ ohun bí ẹ ṣe ń gbádùn ìsinmi ọjọ́ tèní, àwa náà à ń gbádùn ẹ̀ nínú ilé agodo wa ń bí. Ẹ o, bá mi nínú Olúwa, wọ́n máa gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀, wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa. Ẹ ti mọ bí èmi ṣe máa ń sọ. Bẹ́ẹ̀ yín bá máa gbé omi, ẹ rè gbé. Bẹ́ẹ̀ bá máa gbé òróró, ẹ rè gbé. Ẹ bá jẹ́ Bíbélì yín náà lẹ fẹ́ gbé, ẹ rè gbé. Ẹ̀hẹ̀n, ká jọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòrè, nítorí pé yóò ṣọkàn wa lóore, yóò tún ṣọkàn wa, ọkàn wa láǹfààní pàápàá. Bá mi, ẹ kú kalẹ̀ sá, ẹ rọra sá. Mo ní bóyá kẹ́ ẹ gbé ọ̀rọ̀ Ọlọ́run lẹ̀ ká tẹ̀síwájú.
Thank you, man. Thank you very much. Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run á gbé yín ga, á fi ìbùkún forúkọ yín, orúkọ Jésù ẹ̀gbọ́pẹ́ gba ẹ̀yìn wa.
Ṣé Olúwa. Àmín.
A ṣe ń lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa ẹ bá wa sọ̀rọ̀.
Àmín.
Ayé wa kó ní ìtumọ̀.
Àmín.
A dúpẹ́ nítorí pé ẹ ti ṣe.
Ẹ ṣé bàbá.
Jésù Olúwa wa.
Àmín.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Viewers at home, mo fẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run ní kúkúrú. Wọ́n máa bá wa sọ̀rọ̀ lórí speed.
Speed.
Ìyára. Hallelujah.
Hallelujah.
Ṣé rí ayé tá a wà yìí? Ọlọ́run design ẹ̀ in a way tó jẹ́ pé is controlled by time. So time is peculiar to this world. But ní ibi tí Ọlọ́run wà, kò sí time can control by time.
Kábíyèsí.
So time lè against ènìyàn. Ìwọ tó ń gbọ́ mi nínú ilé, time lè against ẹ. But there is something that is called supernatural speed. Hallelujah.
Hallelujah.
Arákùnrin kan wà nínú Bíbélì tá à ń pè ní Joseph. Ah, wọ́n tà á nítorí ògo rẹ̀, wọ́n tà á sí ilẹ̀ ẹrú. Ok, ó di maid. From being a maid, he became a prisoner. Now, ṣe rí gbogbo àkókò yẹn, àwọn ẹ̀gbọ́n ẹ̀ àti àwọn àbúrò ẹ̀ tó jẹ́ Jonathan, gbogbo wọn ti níyàwó, wọ́n ti bímọ. They were already successful businessmen and businesswomen. Businessmen. Gbogbo wọn pátá ló ti ní family, but òun ṣì wà nù túbú. So àkókò ẹ̀ ń ṣòfò lọ.
Kábíyèsí.
Kò rí ògo lò. Ṣùgbọ́n ní ìkóríta kan, something happened to his life.
Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Hallelujah.
There was a speed of the Lord. If you go to the book of Joshua chapter 10 verse 30, the Bible says there, and the rest of their works is written in the book of Joshua. The Bible made mention of that book of Joshua. I downloaded that book, it's a scripture. And I read the full story of Joseph. Now, when Pharaoh, I mean, when Pharaoh had a dream, and Joseph came and interpreted the dream to King Pharaoh. Now, the nobleman in the palace, according to the story, the nobleman in the palace told Joseph, I mean, told Pharaoh, "We will not allow this man to assume this position." Nítorí fún kíni, Hébérù ni, Kò lè sọ èdè wa. Now, ẹni tó bá dẹ̀ máa jẹ ọba àbí tó bá máa dérú ipò yìí, ó gbúdọ̀ lè sọ 70 major languages of the world at that time, nítorí pé Pharaoh òun ní ọba gbogbo àgbáyé ní àkókò náà, like the president of the whole world at that time. Ọba dẹ̀ sọ fún àwọn afọbajẹ nínú ààfin, ó ní, "Ẹ má ṣe ìyọnu rárá o. Tó bá dọ̀la, máa pè, máa interview ẹ̀. Tí ò bá ti lè sọ, á fi fẹ́ lòmíì. Ṣùgbọ́n tó bá ti lè sọ, kò sí wàhálà, yóò bọ́ sí ipò yẹn." But nígbà tí Joseph tó sùn lóru, kó tó di pé ó jí, ẹjọ́ wákàtí mélòó léèyàn fi máa ń sùn? Bí wákàtí 6, wákàtí 8.
Mẹ́jọ lọ.
Joseph sùn lóru, ṣùgbọ́n kó tó di pé ó jí, áńgẹ́lì Ọlọ́run wá, áńgẹ́lì yẹn dẹ̀ activate ẹ̀. Hallelujah.
Hallelujah.
Áńgẹ́lì yẹn dẹ̀ activate ẹ̀. Now, láì lọ sí iléèwé láti lọ kọ́ èdè, bí Joseph ṣe jí, bó ṣe dé ààfin, ó dẹ̀ ń sọ 70 major languages of the world at that time. Now, ibi tí mò ń lọ ní eléyìí, arákùnrin kan wà tí à ń pè ní Danieli. Danieli, òun náà lọ sínú oko ẹrú ní ilẹ̀ Bábílónì. Nígbà tó débẹ̀, ó win scholarship, ó dẹ̀ lọ school. 3 years ló lò ní school Bábílónì. Ó kọ́ èdè kan fún 3 years. Joseph sùn lóru, within 6, 8 hours it was activated.
Kọ́ èdè
It was able to speak 70 major languages. Now that means nǹkan tí ẹnìkan tó ṣiṣẹ́ fún ọdún 3 láti get ẹyọ kan, láàrin wákàtí 6, èèyàn kan get 70.
Kábíyèsí Ọlọ́run.
Hallelujah.
Hallelujah.
There is speed in the Lord. Speed, supernatural speed from God. Praise the living Jesus.
Hallelujah.
A ṣe parí ètò kan láìpẹ́ fún àwọn tí ó ń wojú Olúwa fún ọmọ. Hallelujah.
Hallelujah.
Ṣé rí, tí obìnrin bá fẹ́ ọkọ, tó bá délé ọkọ, ah, mo béèrè lọ́wọ́ àwọn, glory be to God, I have children as well. I have four of them to the glory of God. Praise the Lord.
Hallelujah.
Okay, now tí obìnrin bá délé ọkọ, normal spacing, kò ń ṣe wúrúwúrú ti ayé òde òní, normal spacing yóò tó bí 6 to 7 years láti bí ọmọ mẹ́ta. Ṣùgbọ́n tí obìnrin bá wọlé ọkọ, bóyá kò rọ́mọ bí, ó ti tó bí ọdún bíi 7 tó ti wọlé ọkọ tí ò rọ́mọ bí, tó bá lóyún ní ìsìn, tí supernatural speed bá happen fún, tó bá máa bímọ, yóò bí mẹ́ta. Ó túmọ̀ sí pé 7 years yẹn ó ti compress together.
Ó ti kó pọ̀.
Hallelujah.
Hallelujah.
That is supernatural speed from the Lord. 7 years has been compressed to 9 months. Ó túmọ̀ sí pé ìrìn àjò ọdún 7 tó ti waste, ó cover it within 9 months.
A ti kó pọ̀.
Hallelujah.
Hallelujah.
Now, tó bá dẹ̀ délé ọkọ náà, bóyá ó ṣẹ̀ wọlé ọkọ, ló bá bí mẹ́ta lẹ́ǹkan náà. Hallelujah. Ó túmọ̀ sí pé ìrìn àjò tó yẹ kó gbà á fún ọdún 7, oṣù 9 péré náà ni.
9.
Hallelujah.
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 It does not matter, even if our life has been like that of Joseph, if our life has been like whatever, time has been against us in life for whatever reason, maybe because of your sin, maybe because of your ignorance, maybe because of your disobedience, or maybe because there are too much demonic forces fighting against you, there is something called supernatural speed.
Hallelujah.
Hallelujah. There is something called supernatural speed.
Hallelujah.
The time to pray is coming. But let me tell you, somebody listening to me, the Lord is giving you speed.
Yes, sir. Amen.
The Lord is giving you supernatural speed.
Àmín Jésù.
You are going to cover all the years you have missed.
Amen. Amen.
You are going to cover all the years that you have missed in the name of Jesus.
Amen. Amen.
Ẹ jọ̀ọ́, ibi báyìí sàbújá, ó tó wákàtí mélòó?
Ah, yóò tó.
Ok, ẹ já sọ wípé ibi báyìí sàbújá Ok, ẹ já sọ pé bóyá ibi báyìí sàbújá 6 hours.
Yóò tó odidi ọjọ́ kan.
Ẹ já pè bẹ́ẹ̀, ó ju 6 hours lọ.
Ó ju bẹ́ẹ̀ lọ.
Ọ̀nà wa tí ò dá ń sìn, àfi tó bá lọ pẹ̀lú balloon. Hallelujah.
Hallelujah.
Now, ẹ já sọ pé bóyá ibi báyìí sàbújá just 6 hours péré. Ó túmọ̀ sí pé tí ẹ bá ní appointment ní 6 p.m., ẹ gbọ́dọ̀ kúrò níbí by 12 p.m., tí ò sí nǹkan kan tó máa dá yín dúró lọ́nà. Hallelujah.
Bẹ́ẹ̀ni. Hallelujah.
Now, tẹ́ bá kúrò níbí by 12, ẹ dé Abuja by 6, so that you be able to meet up with the appointment.
Yes.
But now something wasted your time. This is 2 p.m. Now the means of transportation now must change. You can't go with the public transport.
Again.
Probably maybe you have your SUV and you are on 140. Like me, praise the Lord.
Hallelujah.
Hallelujah. Now, the means of transportation and the speed now must change.
Praise God.
You can't do 1800 anymore. Hallelujah.
Hallelujah.
Ọwọ́ tó ń bá ìrìn àjò gbúdọ̀ yàtọ̀ fún eléyìí tó ń bá ìrìn àjò tẹ́lẹ̀. Hallelujah.
Hallelujah.
Now, this is 4 p.m.
2 hours. Now you can't go by road anymore. You will have to fly. Now the means of transportation this time has changed. Ó túmọ̀ sí pé ọwọ́ tó bá ìrìn àjò, ó gbọ́dọ̀ ṣe kí ni? Ó gbọ́dọ̀ change again to something faster.
Gbọ́dọ̀ yí padà. Bẹ́ẹ̀ni.
Praise the Lord.
Hallelujah.
Now, this is 5:59. 1 minute to 6. Now, no natural means will suffice anymore. Kò sí natural means tó lè lò mọ́. Praise the Lord. You are going to need supernatural means.
Supernatural.
You are going to need supernatural means. Irú eléyìí tó ṣẹlẹ̀ sí Elijah. Hallelujah.
Hallelujah.
Nígbà tó bá tó sọ fún ọba Ahabu, ó ní, "Ọba, ó yẹ ẹ̀ta mọ́ra kíá, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, òjò pa yín. Òjò ò gbọ́dọ̀ porí adé o." Hallelujah.
Hallelujah.
Bẹ́ẹ̀ bá ṣe kíá, òjò pa yín. Now the king had the best chariot because he was the king. And being the king, let me say he had the best SUV or the best what you call jeep, what we call jeep truck, the best vehicle that time. Praise the Lord.
Best helicopter.
And the best driver, best helicopter, best whatever. Hallelujah. So this man had the best chariot, and by the virtue of that, he could travel so fast and well into Jezreel.
Hallelujah.
Amen. But there was a man, Elijah. He had nothing. But there was a supernatural. The Bible says, and the hand of God was upon Elijah. And he ran ahead of the chariot. He ran ahead of Rolls Royce, ahead of Bentley, ahead of helicopter.
Kábíyèsí Olúwa.
Hallelujah. Ahead of plane.
Hallelujah.
Because plane from here to Abuja. The last time I went to Abuja, it was just 1 hour. Praise the Lord.
Yes, it will still take 1 hour.
Okay, 1 hour. But this one, it's beyond that. This one, just 1 minute. No, no physical means. Hallelujah.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Brethren, I want to tell you, it does not matter the amount of time you have wasted in life.
Bẹ́ẹ̀ni.
Neither does it matter what has wasted your time. It does not matter what has wasted your time. Praise the Lord.
Hallelujah.
There is what is called ìyára kánkán láti òkè wá. Supernatural speed of God. When it is time for prayer, I'm going to pray for all of you in the house. But I just want to tell you, brethren, there is supernatural speed.
There is supernatural speed.
There is supernatural speed.
Bá mi, ẹ jẹ́ àgbè láti bẹ̀.
From God.
Ẹ jẹ́ àgbè láti bẹ̀ tá a bá padà dé láti ilé agbára. Nǹkan tí bá mi ti sọ fún wa látòórọ̀ òun náà ni pé àwọn ò fẹ́ mọ tó ti wùn kó lè dá ọ dúró. Nǹkan tá à ń pè ní supernatural speed ó wà, ó dẹ̀ dájú, ó dá àwọn lójú. Wọ́n sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n jẹ́ ká wá dé òkè lọ́hùn náà, kí bá mi kọ́ lè sinmi díẹ̀. Orin wo lẹ tún fẹ́ ká wò nílé ká fi yin Ọlọ́run lógo sá?
Tọ́pẹ́ Àlàbí.
Tọ́pẹ́ Àlàbí.
Be okay.
Èwo nínú wọn? Èyí tó bá ti wù wá.
Anyone?
Ó yá, bá mi ní ká lọ wò Tọ́pẹ́ Àlàbí ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, wọ́n máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ sì mọ́ gbàgbé, wọ́n tún máa súre fún wa pàápàá. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ lóore ní ó ń ṣe ọkàn tèmi lóore, ó ń ṣe ọkàn mi ní àǹfààní pàápàá. Mi ò mọ tiẹ̀ tó wà nínú ilé. Ẹ̀hẹ́n, ó ń ṣe bẹ́ẹ̀ ni Olúwa ṣeun. Ẹ o bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run nìṣó, wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Bá mi, ẹ kú kalẹ̀ lórí ètò, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa máa sọ agbára yín dọ̀tun lágbára Ọlọ́run. Ẹ bóyá ibi tá a gbé iṣẹ́ ìránṣẹ́ yẹn dé kó tó di pé a tún lọ yin Ọlọ́run alààyè lógo díẹ̀ lẹ́ẹ̀kan, bóyá ká tẹ̀síwájú láti bẹ̀.
Hallelujah. Thank you.
Hallelujah.
Atẹ́kùn. Hallelujah.
Hallelujah.
Glory be to the name of the Lord.
Hallelujah.
Bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, mo sọ fún wa nípa Jósẹ́fù. Ẹ̀mí Ọlọ́run sọ fún pé kí n tún mention area yẹn. Very important. Praise the Lord.
Hallelujah.
Àní gbogbo àwọn ẹ̀gbọ́n Joseph wọn wà nílé.
Bẹ́ẹ̀ni.
They already had businesses. Even Benjamin, his brother, was already a successful businessman and he was already raising family. Praise the Lord.
Hallelujah.
But when speed happened to Joseph, it was phenomenal. Ó tayọ.
Ó tayọ.
Nǹkan tí ìran wọn ò rí rí. Tí bàbá bàbá nǹkan tó jẹ́ Abrahamu, Isaac, tí wọn ò rí gbà rí, ó rí gbà. Hallelujah.
Kábíyèsí. Hallelujah.
Ṣẹ́rí tí speed ní, I don't know, it does not matter. Ìbá àjọwọ́ ayé ni, ìbá àjọwọ́ ọ̀tá ni, ìbá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ tó ti dá látẹ̀yìn wá ló ti waste time ẹ̀. All you just need is speed.
Speed.
Supernatural speed without error. That is speed with accuracy, speed without error. Hallelujah. Ṣé pé speed máa ń fa accident nígbà míì?
Hallelujah. Bẹ́ẹ̀ni.
But speed without error. Hallelujah. O nílò ọwọ́ Ọlọ́run lórí ayé ẹ.
Lórí business yẹn, lórí whatever you do, so that you can have a speed of the Lord. Praise the Lord.
Hallelujah.
Arákùnrin kan wà tí ó ní speed yẹn. Amen.
Amen.
Woman kan, family wife mi ni, láti abroad, UK. Ah, mo bọ̀ Nàìjíríà o, nǹkan kan mo bá àwọn mú nǹkan kan bọ̀, mo máa wà ní Redeem Camp o, ó yẹ wá kí mi o, nǹkan kan. Ah, ó pẹ́ tèmi náà ti rí woman yẹn last, mo ní ẹ jẹ́ ń lọ kí i.
Jẹ́ ń lọ kí i.
A bá débẹ̀, a bá rí àwọn mọ́tò àwọn ECOMOG níwájú ìta, àwọn sójà la rí, tálẹ̀ ń bèrè, à ń bèrè lágbájá, wọ́n bá mú wa wọlé. A bá rí woman yẹn, ah, ẹ kú ọjọ́ mẹ́ta, nǹkan kan, ó tún wá mú, ó mú wa wọnú pálọ̀ kan, ìyẹn tóbi. A bá bá brother ẹ̀ kan nu then pẹ̀lú another person, ó bá introduce wa, pastor, bọ̀dá mi, this is Pastor Daniel with the wife, and Pastor Daniel, this is my brother. He mentioned his name, Major General something, and this is Captain Usman, Captain whatever. Captain one corner, ó ń ṣe big man. Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin ará alẹ́ tẹ̀ ń gbọ́ mi, when you see a man of God, don't become big.
Kábíyèsí.
Because what you don't honor will never answer to you, will never honor you. Praise the Lord.
Hallelujah.
Okay, so he was doing a big man. He was like this.
Pẹ̀lẹ́, kó ti wá tọrọ owó.
Praise the Lord. So a dẹ̀ jókòó, man yẹn jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, wife mi jókòó báyìí, man yẹn dẹ̀ ń bá mi sọ̀rọ̀, man yẹn jù mí lọ, ó lówó, ó lókìkí, ó ní. I don't want to mention his name. Praise the Lord.
Ó dà bẹ́ẹ̀, hallelujah.
For privacy, so I don't want to mention his name. This man was just talking to me, but this man, I saw humility in this man. This man was so humble. It was so humble to the core. And as he was talking to me, there was this anointing of God welling up on the inside of me. I said, máa yé máa forí kọ̀ọ̀kan lé ní kí n tó lọ. Hallelujah.
Hallelujah.
Oh, yóò forí kọ̀ọ̀kan. Gbàtà ṣe tán, wọ́n serve one juice. Àmú gbàtà ṣe tán, mo ní ó yẹ ẹjẹ́ gbàdúrà. Orúkọ Jésù. And my eyes got open. Mo ní sir, mo ní there is something coming upon your life. It's a speed from the Lord.
Kábíyèsí.
It's going to come on a platter of gold. It's something you are not even questing for, you are not even praying for. But it's going to come upon you. You are not ẹ tí ẹ deserve it. Kò ṣe kó bẹ́ẹ̀ yẹ deserve it rárá. But it's going to come. It will be given unto you on a platter of gold. Àwọn tó dẹ̀ wọ́n wájú yín máa lọ sí. And this is the highest in that particular area of life.
Kábíyèsí.
Hallelujah. It was in June.
Hallelujah.
I mean, it was in January 2015. June 2015, Buhari the president. July 2015. Woman yẹn pè, is it, yeah, 2015. Woman yẹn pè láti UK, all the way from UK. Ó sọ fún wife mi, ó ní, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ pastor prophecy tó fún brother mi ń jọ yẹn concerning speed pé ó ti ṣẹlẹ̀ o.
Kábíyèsí.
My brother has just been made the chief of defense staff of Nigeria.
Kábíyèsí.
Hallelujah.
Ọlọ́run. Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
À ń lọ sínú àdúrà, a ó sọ tẹ́lẹ̀, ọ̀run ó sì gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, agbára Ọlọ́run yóò sì sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Everything that have been standing in your way, they will give way today.
Amen.
In the name of Jesus.
Amen.
Ẹ gbọ́, tó bá lẹ́ni sọ fún yín pé ẹ ti waste àkókò, ẹ sọ fún yín pé lóòótọ́ ni, ṣùgbọ́n there is speed.
Speed.
Tó bá lẹ́ni tó sọ fún yín pé gbọ́, mo ti kọjá ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣe, ẹ sọ fún yín pé there is speed.
There is speed.
Yes o.
I catch up with the Mo gbá mú.
There is speed. There is speed. Bẹ́ẹ̀ ni.
Mo gbá speed yẹn mú.
There is speed.
Supernatural.
Supernatural speed. Hallelujah.
Amen.
Hallelujah.
Hallelujah.
Gbogbo ẹ̀yin olùgbọ́ mi tẹ́ wà nílé. Maybe sin wasted your time. Maybe in your marriage, sin wasted your time. Maybe in your academics, disobedience wasted your time. Maybe in your business, lack of wisdom wasted your time. Or bóyá àwọn NRC tó wà nílé yín, àwọn tí ń fò tí ìfẹsẹ̀balẹ̀, bóyá àwọn ló waste time ẹ, bóyá àwọn ló dògo ẹrú tó dojú ayé ẹrú tó ti waste time ẹ. I'm announcing to you today that the speed of the Lord is coming upon your life.
Amen.
Tó bá lè jẹ́ kó o ti experience speed rí, speed ju speed lọ.
Ó jù lọ o, bá mi.
Eh?
Yes sir.
Speed ju speed lọ.
Wà nílé.
Speed ni kẹ̀kẹ́ lè sáré o. Ṣé kẹ̀kẹ́ ò But ọ̀kadà ó lè sáré ju kẹ̀kẹ́.
Ó lè sáré. Bẹ́ẹ̀ni.
Ah, àwọn mọ́tò kan wà tó jẹ́ pé wọ́n tún lè speed jura wọn.
Wọ́n lè sáré.
Àwọn bíi Ferrari, àwọn bíi Bugatti.
Ah.
Àwọn yẹn ń sá baba ńlá eré.
Wọ́n sá.
Bẹ́ẹ̀ ni àwọn plane tó wà tó tún lè speed jura wọn lọ. Praise the Lord.
Hallelujah.
Gbọ́, gbogbo ẹ̀yin tí ń bẹ ńlé tẹ̀ ń wò mí, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, tó bá ní ohunkóhun tó ti dá ọ dúró,
Kábíyèsí.
tó ti tẹrí ayé rẹ ba, tí ò jẹ́ kó rọ́nà lọ, Bí Olúwa ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ, ó fi ọ́ sílẹ̀ lọ́gán yìí.
Kábíyèsí. Àmín Jésù.
Ẹ gbọ́, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ohunkóhun tó dí ọ lọ́wọ́ sẹ́ tí ò jẹ́ kó ráyè lọ, tí ayé rẹ̀ sì kú rẹ̀ tẹ̀, lórúkọ Jésù, ó yá kó fi ọ sílẹ̀ bẹ́ẹ̀.
Kábíyèsí. Àmín Jésù.
Gbogbo àwọn ègún tó jáde, àwọn ègún tí ń bẹ́nu ìdílé ibi tí a gbé bí ọ, gbogbo àwọn agbára tó ti tì ọ́ lórí ba, tó fi jẹ́ pé ayé rẹ̀ ń jó lójú kan, ó ń jó lójú kan, ó ń jó lójú kan, kò rìn bó ṣe yẹ kó rìn, lórúkọ Jésù, gbogbo àwọn ègún náà ó dópin báyìí.
Dancing round. Àmín Jésù.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí a ti sọ tó ti jáde tó lòdì sí ọ, gbọ́, ẹ̀mí ń pàṣẹ ọ̀rọ̀ nítorí pé ọ̀rọ̀ ń gbé inú mi, ọ̀rọ̀ sì ń gbé ọ̀rọ̀ mi. Gbogbo àwọn ọ̀rọ̀ tó ti jáde tó dí ọ lọ́wọ́, tí ò jẹ́ kó rọ́nà lọ, tó dí àti ṣe rere àti lówó àti tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́, tó dí ọ lọ́wọ́ tí ò jẹ́ kó rọ́mọ bí, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gbogbo àwọn ọ̀rọ̀ náà á gbé wọn mì lónìí.
Àmín Jésù.
Nítorí pé ìyára kọ́kọ́ wà láti ọ̀dọ̀ Ọlọ́run, a sì rí nínú Bíbélì gbogbo àwọn tí Ọlọ́run ti fún ní ìyára kọ́kọ́. Ìwọ náà tó ń gbọ́ mi, lórúkọ Jésù, ó yá, ìyára kọ́kọ́ tiẹ̀, ó yá rí gbà.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, ó yá rí gbà.
Àmín Jésù.
Bóyá ti gbàgbé rẹ ni ló ṣe ní ìyára kọ́kọ́, mo gbàdúrà lórúkọ Jésù, láti àkókò yìí lọ, ó yá, rántí ìwọ náà.
Àmín Jésù.
Gbọ́, ìyára kọ́kọ́ tá à ń sọ kì í ṣe nípa ti certificate.
Yes, sir.
This is not about your certificate. Hallelujah. This is beyond your certificate.
Praise God.
It's beyond your intelligence. It's beyond your spoken. It's beyond your grammar.
Yes, sir.
This is beyond your connection. You are connected with people. This is beyond that one. This is a supernatural one that nobody can stop. And it's beyond you. It's beyond your company. Hallelujah.
Hallelujah.
It's beyond your company. It's beyond your prayer. Praise the living Jesus.
Hallelujah.
I decree over someone today by the name that is above every other name.
Kábíyèsí.
Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá, gba ìyára kankan.
Àmín Jésù.
Gbọ́, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, lórúkọ Jésù, ó yá, gba ìyára kankan.
Àmín Jésù.
Ìwọ obìnrin tó ti lọ́kọ for years, ṣùgbọ́n tó ò rọmọ bí.
Kábíyèsí.
It does not matter what the doctor said is wrong with you. Maybe it's fibroid, infertility, low sperm count. Àwọn kan ló ṣépè fún ọ, ọkọ ọ̀run, ìyàwó ọ̀run, gbogbo ọ̀run.
Kábíyèsí.
It does not matter. Or probably maybe you did some things wrong in the past. Bóyá o abort ni, bóyá òun ló affect ilé ọmọ, bóyá infection ni, bóyá òun ló affect ilé ọmọ. Maybe there's a problem in the fallopian tube. Now, it does not matter what happened to you. This time around, I prophesy into your life. It's not going to be one, because time has been wasted.
Bẹ́ẹ̀ni.
It's not going to be one. It's not going to be two. But we are looking at from three. I release this speed upon your life so that journey of 7 years is compressed to 9 months. In the name of Jesus, I command that womb opened.
Amen. Amen.
I command that womb opened.
Amen.
I command that womb opened.
Amen.
In the name of Jesus.
Amen.
Supernatural speed in this area upon your life in the name of Jesus.
Amen. Amen.
Bóyá bí ọ, ó lọ school, ó graduate. Bóyá ò tiẹ̀ lọ school, ayé da ọ̀nà rẹ rú, ó ò kàwé. Àwọn tó ń jọ bí on time kan náà, wọ́n ti kọjá lọ. They've gone far ahead of you. It does not matter, man.
Does not matter.
Oh, listen to me. It does not matter. See, let me tell you, the most beautiful house on the street will soon become that house.
Bẹ́ẹ̀ ni o.
It will no longer be referred to as the most beautiful house because there are other more beautiful houses now.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa dé.
But mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa, níbi tó wà, ó yá, speed upon your life.
Kábíyèsí. Amen.
I release that anointing right now. I release that anointing right now where you are at home, wherever you are listening to me, maybe through on your any device you're using to listen to me.
Amen. Amen.
Right now, I release that anointing for speed upon your life.
Amen. Amen.
In the name of Jesus.
Amen.
Àwọn tó ti ṣáájú rẹ̀, ó yá, lé wọn bá.
Àmín Jésù.
Ó yá, kọjá wọn.
Àmín.
Ó yá, lé wọn bá.
Àmín.
Ó yá, kọjá wọn.
Àmín.
Lé wọn bá.
Àmín.
Ó yá, kọjá wọn.
Àmín.
Maybe you have ministry. Bóyá ò ń kọrin. Kaftan, hallelujah.
Yes, sir.
Ilé-iṣẹ́ ìránṣẹ́ yìí, ilé-iṣẹ́ TV station tí mo ti ń wàásù lọ́wọ́lọ́wọ́ yìí. Hallelujah.
Hallelujah.
It does not matter those that have gone ahead of you.
Bẹ́ẹ̀ni.
Oh. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa. Ó yá, lé wọn bá.
Àmín Jésù.
Ó yá, kọjá wọn.
Àmín.
Ó yá, lé wọn bá sẹ́.
Àmín.
Ó yá, kọjá wọn.
Àmín.
Mo pe ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀ sí orí ayé rẹ lórúkọ Jésù. Mo ní ó yá, lé wọn bá.
Àmín.
Ó yá, kọjá wọn.
Àmín.
Tá bá rí ọfà tó ti wọlé sí ọ nínú àgọ́ ara, Àbí tó wọlé sínú ayé rẹ tó ń bá ọ fínra, tó jẹ́ kí life ẹ slow. You are on a slow progression. You are moving, but it's just slow progression. It's not fast. It's not God that determines that. It's not God that is saying that your life should not be fast. If there's any attack that is in your system, that is in your body, that is in your life. But ìwé Oníwàásù orí 1 ẹsẹ̀ 7, ó ní all river rush into the sea, but the sea is not full. From where the rivers come from, there they go back to. Ó ní gbogbo odò ní wárí jọ sí òkun, òkun èkún. Síbi tí àwọn odò ti ṣàn wá, ibẹ̀ ni wọ́n tún ṣàn padà sí. Gbogbo ọfà yẹn tó jẹ́ kí ayé ẹ̀ go slow, lórúkọ Jésù, ó yá kó fi ọ́ sílẹ̀ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni gbogbo àwọn èpè, gbogbo àwọn ègún tó jẹ́ kí ayé ẹ̀ go slow, tó jẹ́ kí marriage ẹ̀ go slow, àti bímọ tó jẹ́ kó go slow, àti lọ́wọ́lọ́wọ́ àti di ẹni ńlá tó jẹ́ kó go slow, lórúkọ Jésù, ó yá kó fi ọ́ sílẹ̀ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Gbogbo àwọn ọfà náà, lórúkọ Jésù, ibi tí wọ́n ti wá, ó yá kí wọ́n padà lọ́bẹ̀.
Àmín Jésù.
Ó yá, gbọ́rọ̀ Olúwa, mo sọ tẹ́lẹ̀ lónìí gẹ́gẹ́ bí àpọ́stélì Ọlọ́run alààyè, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, a fún ọ ní ìyára kankan.
Àmín Jésù.
Ó yá, business yẹn kó gba ìyára kankan.
Àmín.
Ó yá, iṣẹ́ yẹn kó gba ìyára kankan.
Àmín.
Profession yẹn kó gba ìyára kankan.
Àmín.
In the name of Jesus, ìyára kankan láti òkè wá kó jẹ́ tiẹ̀.
Àmín.
Thank you, Father.
Thank you, Lord Jesus.
Thank you, Father.
Thank you, Jesus.
Listen, the Lord is revealing to me. How are we going to get this person? If the person, I think the person should contact this station. And please, when the person contact this station, I want to hear the testimony of the person.
Yes, sir.
Now, the Lord said to me, this is 10 years. I'm seeing exactly 10 years, 9 months. 10 years, 11 months. Sorry, that you've been married. 10 years, 11 months that you've been married. But no issue at all. You don't have any children at all. The Lord asked me to get your house prepared because this is three now. Three children.
Hallelujah.
Three children are just being released to you right now.
Hallelujah. Ọmọ mẹ́ta.
Yes, three are just being released to you right now. You are closing gaps.
Amen.
In the name of Jesus.
Amen.
I say you are closing gaps.
Amen.
In the name of every gap that you have missed, you are closing all the gaps. When this thing happened to Joseph, he closed the gaps.
Bẹ́ẹ̀ni.
Did you know that Joseph wasted 12 years? 12 years. Because when he got to, it was 18, when he got to the land of Egypt. Okay, in the prison, he gave interpretation to two people. He said, "You'll be killed and you'll be reinstated." Ó dẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A dá olórí agbọ́tí, a dá a padà sí ipò ẹ̀, olórí alásè, Abẹ́ ẹ lórí.
Abẹ́ lórí.
Praise the Lord.
Hallelujah.
Gbọ́ mi, àṣẹ kan fẹ́ tẹ̀lé yẹn. Amen.
Amen. Ká máa fi yẹn.
Bẹ́ẹ̀ ni, olórí alásè, olórí alásè, a mú un kúrò lọ́nà.
Palẹ̀
Amen. Gbọ́, Bíbélì sọ pé ó ní, "I will overturn, I will overturn, it shall not be the same again until the person comes whose right it is, and I will give it to him." Ipò rẹ ní àkókò rẹ ni. Lórúkọ Jésù, àwọn tí ń dí ọ lọ́wọ́ yá mú wọn kúrò. Nítorí fún ṣe rí time yẹn, ẹni tí ó bá jẹ́ olórí alásè fún Pharaoh, like president, ah, ó gbọ́dọ̀ ní PhD. Ó ní PhD àkókò yẹn. Ọlọ́run mọ̀ pé tó bá wà láàyè ní àkókò yẹn, wọ́n gbàgbé Joseph because he is more qualified and Joseph is not qualified, but a mú kúrò lọ́nà nítorí pé ọmọ Ọlọ́run ń bọ̀. Ọmọ Ọlọ́run ni ìwọ náà, nítorí pé ò ń bọ̀. Àwọn tí ń dí ọ lọ́wọ́, ó yá mú wọn kúrò.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni mo ní a mú wọn kúrò.
Àmín.
In the name of Jesus.
Àmín.
Now, ńgbà tí Joseph, mo ń fi eléyìí ká àdúrà yìí lẹ́sẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni, ìṣẹ́jú kan lálẹ́.
Hallelujah. Now, ńgbà tí Joseph tó ṣe interpretation yẹn tán, a reinstate yẹn, ó dẹ̀ gbàgbé ẹ̀ fún 2 years, another 2 years, making 12 years tó fi ń ráre. But when speed happened to him, it was phenomenal. I decree today, I decree upon Kaftan, everybody in the studio, everybody watching me, wherever you watch this program from, or anytime you will watch it until Jesus comes, the same anointing is present and will always be in this program. I decree, I declare, speed is released.
Amen.
Go and have speed in all areas.
Amen. Amen.
In the name of Jesus.
Amen.
Kaftan, speed in all areas.
Amen. Amen.
Thank you, Father.
Thank you, Lord.
It is done in Jesus' name.
Hallelujah. Amen.
Hallelujah. Praise the Lord.
Hallelujah. Ee, Bẹ́ẹ̀ ni, ẹ lè dé bá mi.
Ṣàlẹ̀ dé fìlà wa.
Ee, gbogbo ìbùkún tí mo ti gbà lénìí ń mú délé.
Thank you, Jesus.
Gbogbo ẹ̀yin náà ń kọ́. Bàbá wa, àsìkò wa ó ti sáré. Fún àwọn tí wọ́n fẹ́ darapọ̀ mọ́ yín àbí tí wọ́n fẹ́ pàdé yín lórí Facebook, Instagram, ẹ bá mi sọ bí tí wọ́n á ti pàdé yín ní ìṣẹ́jú kan torí àsìkò wa ti lọ.
Praise the Lord.
Hallelujah.
Orúkọ mi ní orí Instagram is Godson Works, Godson Works. So on Facebook, ẹ máa rí Daniel A. Godson, Daniel A. Daniel A. Initial, Godson. That's my name and phone number.
Ẹ àfẹ́ káwọn èèyàn kan máa kán máa kán máa flash yín.
Okay. So you can get me on Facebook. God bless you, ma. I think I like that. You can get me on Facebook. Just type Daniel A. Godson. You will see me on Facebook.
And Instagram.
God bless you. And Instagram, Godson, Godson Works. God bless you.
Ẹ ṣeun sà, ṣé tá a bá tún pè yín lọ́jọ́ mi, ṣe máa wá báyìí?
Thank you. By the grace of God. By the grace of God.
Olúwa ṣeun. Ó ga jù. Ẹ̀yin tèmi nínú ilé ẹ̀, Yorùbá máa ń sọ̀rọ̀ kan, wá ní òun ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún kọ́ ìyẹn ò jẹ́. Bàbá wa wọ́n ti tú ọ̀rọ̀ jáde, àṣẹ pàápàá ó sì ti tẹ̀lé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè fún ìsìn tèní tó tún bá ojú wa láyé àti láàyè. Ẹ wo, mo ti fi eléyìí dágbére lórí ètò náà nìyẹn. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyànlúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bẹ́ẹ̀ mi náà sọ, ẹ tẹ́ gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ́ gbọ́ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, gbogbo ẹ̀ ní màá rí. Sẹ́yìn náà bá dàbí ìránṣẹ́ Ọlọ́run tẹ́ fẹ́ darapọ̀ mọ́ mi lórí ètò, ẹ̀yẹn ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi, màá rí, màá sì fi èsì tó dáa fún yín náà ni. Mo ti wọ́n sọ wípé eré àtayọ̀ náà nítorí pàdé yín lóòrọ̀ ọ̀la. Ẹ jẹ́ ká máa ṣe ìsinmi tèmi kó máa lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀. Ìsinmi aláyọ̀ náà ni ó máa jẹ́. Ọpẹ́ náà ni ojú wa yóò rí láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bá mi, ẹ bá ń juwọ́ sáwọn ará lé pé bye bye.
God bless you. Bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.